Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú.
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ó wà ní ọ̀wọ́lé ayé five and six ni ìkan mẹ́ta ó ló ṣe fún mi láyé máa bọ̀ sọ pé ìkíní, ó bá mi tọ́jú ìyá mi. Nígbà tó wà nínú ìṣòro, ó dúró tì mí. Nígbà tí mo wà ní Stago, tí àwọn olè náà ní wọ́n fẹ́ ṣe màdàrú, ó dúró tì mí. Ẹ̀kẹta, mo wà lórí àárẹ̀, bó ṣe ọmọ ìyàwó ni mo rí. Tí ènìyàn bá ti ṣaláìsí, bí ọba ti kú, sábà máa ṣe fáǹsì ẹ tó ti kú ni. Ṣùgbọ́n ìkan tó gbà lérò lọ́wọ́ máa ṣe pé ìkan tó ti ṣe nígbà Ramadan ó má parẹ́, àwa jẹ́ foundation ẹ̀ ló ń ṣe orúkọ ẹ̀ làwọn fi ṣe ó jẹ́ Rukayat Gawat Foundation. Ìyẹn ti jẹ́ etí gbogbo ọkọ̀ sílẹ̀ ní gbogbo ẹ̀ tó ṣe súná ni. Tó bá bí èèyàn sáyé, tó bá di ọjọ́ 8, wọ́n máa ṣe súná ẹ̀. Ṣùgbọ́n ọjọ́ 8 tí èyí máa kọ́ jẹ́ pé ìgbà tó ti ṣaláìsí first Ramadan àtàkọ́ máa ṣe àdé láti lè foundation yẹn fún wọn pé it becomes Rukayat Gawat Foundation. Sọ̀rọ̀ ní àbájá lọ́kìlì F1 tó jẹ́ fans, òun náà ní F tó bẹ̀rẹ̀ foundation. Kò sí àtọ́jú abbreviation wọn.
Gawat Ramadan lecture là ń ṣe tó ti wá di Rukayat Gawat Foundation lémi báyìí. Orí gbogbo ala ní ìgbàgbọ́ wípé wọ́n máa sọ wípé sàrà ní oúnjẹ òkú. Eléyìí tẹ́rin lẹ́yìn yìí, a fi ṣe sàrà fún olólùfẹ́ wa, èèyàn wa, ọ̀rẹ́ wa, Alhaja Rukayat Gawat Oyèfẹ́sọ̀, wípé kí ládá tó wà ń bẹ̀ kí ó lọ bá wọn ni a ṣe sàrà yẹn fún wọn ni. So àwọn èèyàn, Ramadan lecture wà ń bẹ̀, àwọn èèyàn ti gbọ́ lecture, oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀, àwọn tó fẹ́ fún ní nǹkan lóríṣiríṣi láti fi sàrà wípé kí gbogbo ládá tó wà ń bẹ̀ ó lọ bá Àdùkẹ́ Ọlábísí Gawat. So nǹkan torí ẹ̀ tàwọn àwọn Sisters in Love, àwa la ṣe lè, because àwọn èèyàn sọ pé ẹlòmíì wọ́n máa rí fídíò mi, máa sọ pé ẹ ṣe ti gbàgbé Rúkà ni, ṣé kinní kan, gbogbo nǹkan kan lèèyàn máa dáwò. Àwọn nǹkan míì wà tá a máa ń ṣe táà kì í jẹ́ kẹ́ ẹ máa rí. Ó ṣe wọn kọjá bá ṣe máa fi wọn gbọ́ ayé pé àwa la ṣe lè, àwa la ṣe lè bọ̀, eléyìí ẹ rí ló yẹ kẹ́ ẹ rí. So kọ́nà ọba kó jọ nínú ọlá ẹ̀ kó bá ṣe àforíjì tó pé àti ìkẹ́ àtìgẹ̀ fún Alhaja Rukayat Gawat. So Sisters in Love ló ṣe o, kò ṣàkíkí o, Sisters in Love ló ṣe eléyìí fún Rukayat Gawat Ọlábísí. Kọ́nà ọba kó bá kẹ́ o, kó tẹ sáfẹ́fẹ́ rere o, àmín.
Èmi ni Shamsuddin Muhammad Bashir Adéwálé, tí mo jẹ́ bàbá ọba fún Rukayat Gawat Fans Club.
Èyí tí ẹ wá gbé kalẹ̀ lónìí, kí ni èròǹgbà ẹ̀? Kí ló prepare ní bó lẹ ṣe ṣètò ẹ̀?
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run, àfẹ́yìn fún Adéwálé Ànábì wa Muhammad.
Sallallahu alaihi
Ọlọ́run bá tó fi ìdùnnú ẹ̀ tó fi kó wa jọ, onífìdí ẹ̀ tú wa ká. Ní tí mo fẹ́ kí gbogbo àgbáyé ká mọ̀ ní wípé ó dáa kí èèyàn máa ṣe dáadáa. Ìṣe dáadáa Àdùkẹ́, ìṣe dáadáa Alájà wa Rùkọ́yà Àdùkẹ́ Ọlábísí Gawat, òun ló mú Ramadan lecture wa, ninth Ramadan lectures, ẹlẹ́ẹ̀kẹsàn-án irú ẹ̀, òun ni à ń ṣe lẹ́nu, ìrántí ikú wọn àti ìdúpẹ́ fọlọ́run tá a máa ń ṣe ní every year.
Òun ló mú irú eléyìí wá fún wa. Ká dẹ̀ dúpẹ́ fọlọ́run wípé Ọlọ́run ní kí a rí ṣe, ká tó máa rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, ká máa rí ṣe láyé.
A jẹ́ pé mẹ́jọ ti kọ́kọ́ ṣojú kọ́ àgbà tó wà láyé.
Alhamdulillahi, bẹ́ẹ̀ ni, ẹlẹ́ẹ̀kẹjọ wọn la ṣe ní last year.
Tó náà sì wà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àjọ ṣe é ni.
Allah.
Pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, pẹ̀lú dùnú.
Kí èèyàn tó wá lè ní òun fẹ́ mọ tẹ̀lé ẹnìkan, ẹgbẹ́ gbígbé gẹ́gẹ́ bí fans club tó lóun sì pọ̀ Nàìjíríà, òun sì ní pọ̀ rárá, kí ló mọ̀ òun yàtọ̀ rẹ bí tẹ̀lé?
Alhamdulillahi, Alájà Rukayya, wọ́n jẹ́ nìkan tó yàtọ̀ nínú ayé. Gbogbo wa pátá la mọ̀ pé wọ́n yàtọ̀ nínú ayé. Àkọ́kọ́, wọ́n jẹ́ role model fún àwọn kan nínú ìmúra wọn. Wọ́n jẹ́ role model fún àwọn kan nínú ìmakeup wọn. Àwọn tó ń pè ní makeup.
Kákúrú
Ìkun ẹnu, ìkun ẹnu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ayé ní tó máa sọ ni pé torí pé alájà ò kí ń makeup, òun ló fi gbà fún wọn.
Allah.
Torí ìmúra alájà, ipò òun ò rí ọrùn wọn rí àbí kò rí irun alájà rí ló ń fi gbà fún wọn. Ṣé wá rí àwa tí à ń tẹ̀lé alájà Rukayya, a gbà fún alájà ní ìgbà wípé ìbáyàn fi inú kan ṣe. Alájà ò kì í fẹ́ kéèyàn jẹ́ alágàbàgebè, kò fẹ́ kéèyàn jẹ́ gbọ́ yìí sọ yìí, kò fẹ́ kéèyàn lè sọ̀rọ̀ ní ẹ̀yìn èèyàn kó máa lè sọ níwájú ẹ̀. Alájà Rukayya, ó jẹ́ nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ sí. So ó jẹ́ nǹkan tí ó ń jẹ́ ìdùnnú fún àwa náà láti lè sọ wípé à ń tẹ̀lé wọn lójú ayé wọn. Nígbà tí wọn tó sí láyé mọ́ báyìí náà ń sìn àpadà lẹ́yìn níbi nǹkan wọn.
So going forward, sir, going forward, ẹ ti ṣe lẹ́ẹ̀kan sábà bó jẹ́ pé kò sí láyé mọ́, kí á ní ẹ̀kẹ́ ìwá ẹ̀ 11, 12 títí bẹ́ẹ̀.
Ìlú Faransé ní ìlú bàbá ẹ̀ lọ.
Ní èyí fọ́ọ̀sì náà fẹ́ gbọ́.
Bàbá ẹ̀ ní Ẹ̀pẹ́, South West ẹ̀ wà lọ. Ìyá tó dẹ̀ dóhun dàrẹ́ lè Ìjẹ̀bú Òde. Sọ̀rọ̀ bí ẹ̀yin fans náà ẹ̀lẹ́pín yẹ́rẹ́yẹ́rẹ́ ẹ wà ní Ogun State, ní Abẹ́òkúta. Kò dẹ̀ síbi tí ẹ wà tí mo ti lù gbà sí. Nítorí pé wọ́n sọ̀rọ̀ Port Harcourt fún mi. Mo wá ń rẹ́rìn-ín. Wọ́n náà bá ọwọ́ mi pàdé ní Port Harcourt ọjọ́ kan. Ah, mo ló ti di bẹ́ẹ̀. Bóyá ọdún tí wọ́n bí Lúkà gan ni mo wà ní Port Harcourt tí mo ṣe service as a corper. Èkejì, wọ́n tún ní wọ́n wá láti Kano. Mo bè lọ́wọ́ tó pé ṣé mo sábó gèrè, ó lóun mọ̀ bẹ́ẹ̀. Mo ní first wife mi, bàbá ìyàwó mi, èmi tó rí iná Kano kan tí wọ́n fẹ́ first wife. Mo ní ilé jíebelu, mo tẹ̀ dárúkọ, mo ní Criss Cross. Ah, ó ní jíebelu yẹ. Mo ní lọ mi ní ah, ó ní bàbá àgbàlagbà. Ọlọ́run ní pa ọ̀la yìí kún.
Àmín.
Ẹ rí foundation yìí, a fi 50 million fi start ẹ̀.
Allahu akbar. Allahu akbar.
Allahu akbar. Ẹgbẹ́ lọ tóbi gbogbo RGFP.
Allahu akbar.
Ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Bàbá Alilawi, mo kí kú oríire. President dà, mo kí kú oríire. Imam, mo kí kú oríire. Ìyá àdínì Amira, ìyá àdínì, gbogbo ẹ̀ náà lè jẹ. 15 million.
Allahu akbar.
Àfáà sí kọ́kọ́kọ́ ọkọ̀ tún ní ta ló fún wa. MD ẹ bá lọ dọ̀bálẹ̀ kan, wọ́n ẹ dọ̀bálẹ̀ nù àwẹ̀ o. Ìyá yọ, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
50 million, ẹgbẹ́ lọ tóbi.
Allahu akbar.
15 kọ́ tọ́rọ ní 15 o, 50 50. Ẹtúgbẹ́ lọ tóbi lẹ́ẹ̀kan sí.
Allahu akbar.
Ìmáàmù ní àgúnmọ̀ wò lèmi náà. Bàbá wa ní láwí ẹgbọ́ bàbá di máìkì yìí mú báyìí bí ti dúró yìí. Kò sí tí wọ́n ń gbà fún yàn tí ń ti gbà lóde rí fún yàn. Àfẹ́pẹ́ nìkan ní ti gbà lóde fún yàn. Ẹ̀hẹ́n, so ọlọ́run níjà. Ló kankan orúkọ lọ. Tẹ bá mọ̀ pé fẹ́ ẹ̀yin náà fẹ́ máa rí bẹ́ẹ̀ kẹ́ di máìkì mú kó lámì ẹ lọ kọlà. Ó ti kọjá. Àdúgbò lọ sí ìdàgbé ẹ̀yà ọ̀yọ́ eléyìí ò ṣe é ṣí o. Ẹgbẹ́ akọ́gbá ẹgbẹ́ dé kí ló wá kù. Kò ní bàjẹ́.
Àmín.
₦50 million.
Allahu akbar.
Ẹ̀dùn asọ́látọ̀ alánàbí ìkẹrí.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo òjókòó ẹ̀ náà ká àtàyà sí bàbá yìí. Alámúnáṣìíra. Ẹ dákun ẹ̀yà fà.
Torí pé tó bá jẹ́ pé èèyàn kan ló wá láti ta tí ó gbé irú owó báyìí kalẹ̀ pé òun fi ṣe foundation, á fẹ́ lè máa tẹ̀lé onítọ̀hún lọlé ká lọ máa bá gbálẹ̀ àti fọ tọ́lẹ́tì. Àmọ́ wọ́n ní àwọn ká àwọn ṣò pé àwọn dúró ti Alájà Rùkọ́yà lójú ayé ẹ̀ nígbà tí Ọlọ́run tún ní ó wá bá òun, àwọn ò tún fi ilẹ̀. 50 million solid naira, èyí ṣòwò tó kéré o, èyí ṣòwò tó kéré o. Gbogbo ohun tí wọ́n ń jẹ́ ìdùnnú ayé àti tàlìkìyámọ̀, Aláàjì Ṣakirudeen yìí fẹ́ sọ ibi tí ọ̀rọ̀ yìí ti dá dé, má jò takú síbẹ̀ Ọlọ́run.
Àmín.
Ọgbọ́n tẹ̀ ń sọ yìí, ẹ̀ ń wò ó lẹ̀ ní ẹ sọ pẹ̀lú fọkànbalẹ̀ ni. Ǹjẹ́ kí ló sọ̀rọ̀ owó náà sí? Àtìgbà náà ní àkáǹtì ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní yòrò, kò ní jẹ́ tiyín.
Àmín.
Àbẹ́ẹ̀dẹ̀ wá rí property ẹ̀, ó máa ń ta kọ̀ọ̀kan nígbà tó wo ló wá dé báyìí, kò ní jẹ́ tiyín.
Àmín.
Àwọn ọmọdé wa ti torí ẹ̀ ṣe é. Ibrahim àti Mozida. Ọlọ́run níjọ́ tí nǹkan ìdùnnú àwọn ọmọ náà, níjọ́ tí 50 million tẹ́yìn fi ṣe foundation fans club àyà wọn yìí tó máa dàbí ₦5 lójú wọn, má jẹ́ oúnjẹ nù sàárè rẹ ti jẹ.
Àmín ya Allah.
Ọlọ́run náà bì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ẹ kí àlàáfíà ṣe ara ẹ ní wìtìwìtì.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Ẹni tí inú ẹ bá dùn sí àdúrà tí mo ṣe fàlàjì kó wá fún mi lówó àdúrà. Mo ti ní nígbà kọ́pọ̀ ń bí lónìí sápò tẹ́lẹ̀, àmọ́ ìdùnnú ti ṣubú láyọ̀ fún mi. Aláàjì tí wọ́n ti tọ̀dọ̀ Aláàjì Gàbáńdáyà, àkáǹtì ni wọ́n máa gbà. Ó yá, gbogbo ẹni tó wà lórí ìjókòó tí wọ́n bá dùn.